The way tí wọ́n ṣe máa ń ṣe, Ọlọ́run kódà ó dàbí pé kéèyàn máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan, bóyá Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo mọ condition tí mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ah, Alhaji.
Mo mọ tí mo ti go through.
Mo believe yín torí èmi gan tí mi sì ń bẹ̀ mọ́ bó ṣe ṣe mí.
Ìhòhò ni mo lọ lé lánàá, ìhòhò, ìhòhò ọmọlúàbí. Wọn kò sásọ kankan lára mi mọ́ lẹ́yìn boxer àti jean mi kékeré.
Ah.
Ìhòhò, tẹ́ bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́yìn tí mo rí picture mi kó máa fly around. I was mo ń sunkún bí ọmọ kékeré ni. Àtọlọ́pàá àti road safety àti otman ni wọ́n ń rẹ̀ mí, táwọn òbí yẹn gan ń rí mi, táwọn gan bú ẹkún tí wọ́n ń sunkún. The way tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú léra wọn ìsìn bẹ́ẹ̀ o. Mo dẹ̀ sáré débẹ̀, àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn, mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ ṣubú sì tún rush wá wájú ẹ̀ sì tún tẹ̀ wọ́n again, nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn, kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò nítumọ̀, wọ́n kàn fẹ́ káwọn ọmọ ó dunnú ní ẹ̀bùn tí ò nítumọ̀ ní kán lè padà. Wọ́n padà ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe, kí ni ń dà wá láàmú? Wàláì, I pity the woman, I pity her and I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò, mo ní mo fi ń regulate ẹ̀ ni. Owó tí mo fún wọn yẹn, mo lè fún wọn lọ́fẹ̀ẹ́, but tí n bá fowó sí i, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹn, wọ́n yọ, wọ́n ti tì ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ńjọ́ náà. Kí n tó mú kí ni ẹ bá ń lé wọn, ẹ bá ń lé wọn, tí mo lé wọn dànù, nígbà tí n fi padà wọbẹ̀, géètì yẹn ti fẹ́ wó lu àwọn tó wà. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni, tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà nínú tó ti wó lù yẹn, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́. They don't care. Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ ṣàánú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan. So ibi tá a bára wa dé ni o. Wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti dabẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀ra wọn mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah, géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀, wọ́n force géètì, okùn tí wọ́n fi ti géètì láàrin break ni. Tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì lóun ọ̀yà fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀.
Oh,
N lè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú, mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá, mo sì dá wọn 1,000 ló ń tán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lè, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn mo pè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan nínú àwọn tí mo pè yẹn o. Ṣé mọ̀ pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún ọ, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọn ó tò, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún yẹn tún padà wá tò, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dabẹ̀rú. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ́ dabẹ̀rú. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́, wọn kò rí life ọmọ wọn, wọn tọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́, nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀. The way tí wọ́n ṣe máa ń ṣe, Ọlọ́run kódà ó dàbí pé kéèyàn máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan, bóyá Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, tó wá jẹ́ pé wọ́n débi venue, wọ́n jẹ́ òun ò tí bẹ̀, wọ́n rí venue yẹn, wọ́n rí nǹkan kan ṣe, wọ́n ò tí bẹ̀rẹ̀ program, anybody ò tí ì dé.
Alhaji, Alhaji, just to clarify, ibi táwọn èrò ta ti rí yẹn, wọn ì tí ì kọjá síbi tán ti fẹ́ ṣe nǹkan gangan.
Ojú títì rẹ̀ ń wò yẹn, ojú títì ni.
So ibo ni stampede yẹn wá ti ṣẹlẹ̀?
Ẹnu entrance, ẹnu entrance.
While they were trying to force themselves in or out.
Yes.
You see, that's not what is online.
Ètò ṣẹlẹ̀ nìyẹn.
It's online that they are in. So is when you now said, nothing more, when they were trying to come out, that was when the stampede happened.
No, not at all.
Oh,
Not at all, not at all. Wàláhì, not at all.
Alukur'an Karim, wàláhì, not at all, wàláhì. Ibi tẹ́ ń wò yẹn, that is ọ̀nà tó lead láti Àkóbọ̀ sí Basọ̀run, òun lẹ̀ ń wò yẹn.
Oh God.
Ojú ọ̀nà náà wà, ojú títì náà wà, wọn ti wọlé. In the process of forcing themselves in, inú ṣẹlẹ̀. Wàláhì, wàláhì, wàláhì.
It is well. It is well. Olóòótọ́ ò ní kú sípò kà. So at least now people know what, because ẹ mọ̀ pé social media, even gan bí mo ṣe bẹ̀rẹ̀ show mi lénìí, mo emphasize wípé nǹkan tí mo rí lórí social media ni mò ń sọ, because it's difficult to be able to see èyí tó jẹ́ òótọ́ àti èyí tó jẹ́ irọ́ nínú ẹ̀, because oríṣiríṣiríṣi narratives lèèyàn máa máa rí. So we actually thought that they were already in the venue, and that was why I'm thinking, why were they allowed into the venue in the first place?
No.
So I thought pé fọ́tò tí mo rí yẹn was inside ibi tó ti fẹ́ ṣe nǹkan. Mo ṣe ń wò pé kò sí chair, pé kò sí bó ṣe fẹ́ jókòó gan, the way tí wọ́n gbogbo wọn ṣe fún papọ̀.
No, àga wà bẹ́ẹ̀, wàláhì, àga wà bẹ́ẹ̀. Àga 7,000 ní woman yẹn gbà. Àga 7,000 ló gbà, ó gbàgà. Ẹnu géètì náà rí náà, mo sọ fún wọn ẹ, wọn rí ló lé, wọn tí wọlé. Honestly, if there is any questions, I'm ready to answer, wàláhì.
Èèyàn kan béèrè ń sìn wípé, but they said some people were inside the venue sleeping there already.
Yes, mo ti sọ, mo ní lálẹ́ àná tí mo lọ check wọn tí wọ́n wà níta, tí wọ́n fẹ́ sùn ta pẹ̀lú àwọn ọmọ kéékèèké ni wọ́n wọlé. Mo dẹ̀ sọ fún wọn pé mo fẹ́ dọ́fíìsì o, màá padà, mo ń padà bọ̀, màá wá bẹ́ẹ̀ ṣe sùn tẹ̀sí ní sùn ta o. My plan was to take them to my station láti sùn Àgídìgbò mọ́jú. In fact, some people even slept in Àgídìgbò, but bí mo ṣe ń drive out báyìí, wọ́n rọ wẹnu gate yẹn ni wọ́n wọlé ní straight. Mo dẹ̀ sọ fáwọn security tó wà bẹ́ẹ̀ pé leave them, ẹ má chase wọn jáde, ẹ wọ́n wà bẹ́ẹ̀.
Okay, so àwọn yẹn nìkan, which was your consent, and I'm sure àwọn few people ẹ̀ ń sọ yẹn, not a lot of people.
Lord, not a lot of people. Àwọn èèyàn tó wọlé lánàá, bóyá bíi 700 níta ní Tuesday tán wọlé lókọ̀ọ́lá yẹn, bóyá bíi 700, and I was contented with that. Not that I asked them to come in o, but bí mo ṣe drive out, wọ́n rush, wọ́n gbàdẹ̀kùn wọlé lọ́wọ́ ẹni yẹn, wọ́n dẹ̀ wọlé. Mo dẹ̀ sọ fún security yẹn pé leave them, leave them. That was all. Àwọn yẹn ló sùn bẹ̀ mọ́jú. Sẹ́rí àwọn yẹn gan, ẹ̀ lè rí wọn tọ́. Àwọn yẹn ti wà ní venue gangan, wọ́n ti wà ní ibi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan gangan, wọ́n ti jókòó lórí àga.
It is well, it is well, Alhaji. Èmi ò explanation tẹ ṣe yìí, èmi ò, let me speak for myself o. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní wá máa wọ́n apá Sisi Dúpẹ́ o, I'm speaking for me here. Explanation tẹ ṣe yìí lọ́dọ̀ ti tèmi o. And ẹ wò, explanation tẹ ṣe yìí gan, I think this explanation gan is mainly to bail out the organizer, because lọ́dọ̀ ti tèmi ìkòkàn yín. Ṣé ní gbogbo ìtẹ́ ṣe yẹn is just because ẹ kàn jẹ́, that is you. You like to things to be organized and stuff like that. Lèyí tẹ́yìn ṣe yẹn, because iṣẹ́ gbogbo nǹkan tẹ́ ṣe yẹn, iṣẹ́ organizer ni. So mo fẹ́ lè sọ pé nǹkan tẹ́ ṣe yìí sìn, you are more or less like clearing, letting people know pé okay o, organizer ṣe nǹkan tó yẹ kán ṣe, because nǹkan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn, because èmi, my concern was with the organizer pé did they do what is expected of them?
And in fairness to her, she tried her best, but tó wà under rẹ̀ ni pé àwọn volunteer tí wọ́n láwọn ò bá organizer ṣiṣẹ́, they are not doing anything. The volunteers, they are not doing anything. Then I observe pé òun ni kẹmọ kéèyàn ní vision, káwọn tó sọ̀rọ̀ àdìyàn wá máa ṣe bíi pé àwọn support vision ẹ̀, but kí vision yẹn má yé wọn, kán dẹ̀ má lè put everything into it.
And they weren't asking question.
At all. At all. Because like the security aspect of it and some other things, when I ask olórí, tólórí sọ pé àwọn kan ti wà ní charge, àwọn kan ti wà ní charge, tí mo dẹ̀ bí wọ́n pé báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ṣe, they will be telling me pé àwọn òṣè máa ṣe, ó ní báwọn ṣe máa ṣe, and I keep telling them, this is Ibadan. This is Ibadan.
I think that is where táwọn èèyàn fi ń sọ wípé Oríyọmí should know better because Ibadan is your base, but now we know that you know better and you did your best.
I should. I should, but in fairness, láàrin mi àtọlọ́run àtàwọn tó ṣètò, wàláhì, àwọn náà mọ̀ pé I put in everything, everything, because mo sọ fún wọn bó ṣe máa ń work nìbàdàn, wàláhì, ó yàtọ̀ sí every other place. Mo ní nìbàdàn, tó bá ní nǹkan 10, tó bá fẹ́ afẹ́yàn mẹ́rin, má fọkàn balẹ̀ o pé ṣe béèyàn mẹ́rin lórí yóò kárí. Rárá o, èèyàn kan fẹ́ gba mẹ́fà.
Èèyàn kan yóò fẹ́ gba mẹ́fà. Wàá máa wonder pé
Wọ́n á lọ, wọ́n máa lọ, wọ́n á máa padà wá, wọ́n á máa lọ, wọ́n á máa padà wá.
Yáà, wọ́n á dẹ̀ máa dàrú. Tí wọ́n bá dẹ̀ da nǹkan rú ń bì, wọ́n mọ̀ pé kò ní work fáwọn. Wọ́n á make sure pé àwọn kọ́kọ́ dàrú náà. Tí wọ́n bá ti dàrú tán, wọ́n á wá go ahead. That is it.
Wọ́n ti ṣàlàyé Sísọláyẹmí. You said there should be emergency and security.
N ló jẹ wọn àkúkú sanwó fún mi pé kí n lọ kéde pé káwọn èèyàn má wà mọ́. Wọn àti sanwó fún mi pé kí n jí lọ ọbẹ̀ láàárọ̀, kí n lọ mọ́ sọ fún wọn pé ẹ máa lọ àṣemọ́ o. Apart from pa kéde lórí rédíò, mo tún lọ ọbẹ̀ pé ẹ máa lọ, wọn ṣe mọ́. Ẹ tó fẹ́ ṣe ti lọ, wọ́n ti travel back látànà, wọ́n ti lọ, wọ́n láwọn lọ múra lẹ̀ pé àwọn ọmọ pẹ́ pọ̀ tó báyìí, ẹ máa lọ lé. Àwọn èèyàn wa ò ní dáhùn. Èèyàn ẹyọ kan mà, èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá.
Jésù.
Èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá, ó ń gba ọmọ jọ ládùúgbò.
Ẹ jọ̀ọ́, ẹ máa power tap, wọ́n ti pause.
Ẹ ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni, ibi ẹ sọ wípé bí wọ́n dẹ̀ ṣe máa ibẹ̀ ló ti kọ̀rọ̀.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ báwọn èèyàn ṣe máa ń ṣe ń bàdàn, tẹ́ ẹ bá ti pè wọ́n báyìí, tẹ́ ẹ bá lè fẹ́ ṣe nǹkan fọ́mọ kékeré, fọ́tò lásán tó bá fẹ́ bá mi yà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni.
Jésù.
Wàláhì, àwọn gan mọ̀ tí wọ́n bá ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ báwọn ṣe máa ń ṣe. Wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni. Wọ́n lè ju ọmọ mẹ́rin sí mi lẹ́ẹ̀kan náà, ọmọ mẹ́rin.
Àwọn òbí tán pè lóbì.
Màá wá máa sáré bí màá ṣe hàn. Apart from this program gan, sẹ́yìn ò rí báwọn àwọn òbí ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn gangan kọ́mọ̀tì ẹ̀jẹ̀ program yìí, wọ́n ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn. Children's carnival mi lọ́dún yìí, wọ́n ti bínú, àwọn lọlé, àwọn òṣèmọ́, àwọn òṣèmọ́. Ẹ bínú lọlé ni o. Bẹ́ẹ̀ ṣe mọ́ bà mí ló kọjá lọ́dọọdún nìyẹn. Tẹ́ sọ pé mi ò létò. Fọ́tò lásán tẹ́ bàbá mi yà, ẹ mọ̀ gba ticket. Wọ́n bá ṣe ń fún wọn ticket, wọ́n mọ̀ fún wọn ticket fọ́tò. Ẹni tó wà ní 400, mummy wa, ẹni tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì lóun ọ̀yà fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀ sí mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀.
Oh.
Ìlè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi, tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe, mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú. Mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá. Mo sì dá wọn 1,000 lóǹtán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lè, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn mo pè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan nínú àwọn tí mo pè yẹn o. Ṣé ẹ mọ̀ pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ bá pé, dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún ọ, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọn ó tò, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún yẹn tún padà wá tò, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dabẹ̀rú. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ́ dabẹ̀rú. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́, wọn kò rí life ọmọ wọn, wọn tọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́, nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀, nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn, kí ni nǹkan náà. Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò nítumọ̀, wọ́n kàn fẹ́ káwọn ọmọ ó dunnú ní, ẹ̀bùn tí ò nítumọ̀ ní nǹkan lè padà wọ́n padà. Ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe, kí ni ń dà wá láàmú? Wàláì, I pity the woman, I pity her and I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò, mo ní mo fi ń regulate ẹ̀ ni. Owó tí mo fún wọn yẹn, mo lè fún wọn lọ́fẹ̀ẹ́, but tí n bá fowó sí i, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹn, wọ́n yọ, wọ́n ti tì, ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ńjọ́ náà. Kí n tó mú kí ni ẹ bá ń lé wọn, ẹ bá ń lé wọn, tí mo lé wọn dànù. Nígbà tí n fi padà wọbẹ̀, géètì yẹn ti fẹ́ wó lu àwọn tó wà. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni, tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà nínú tó ti wó lù yẹn, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́. They don't care. Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ ṣàánú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan. So ibi tá a bára wa dé ni o. Wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti dabẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 náà bẹ̀rẹ̀ sí ní tẹ àwọn mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah, géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀.
Wọ́n force géètì, okùn tí wọ́n fi ti géètì láàrin break ni. Okùn tí wọ́n fi ti géètì láàrin break ni. Àwọn ọdẹ wa fẹ́ mọ ilé wọn padà, wọn ẹ fi wọ́n lẹ̀ kánsáàtì. Géètì yẹn dẹ̀ fẹ̀ gan-an, ó fẹ̀ gan. Wọ́n wò pé tó bá lé wọn padà táìmù yẹn, issue ó ṣẹlẹ̀. Nítorí ṣẹlẹ̀ nìyẹn náà, nítorí ṣẹlẹ̀ nìyẹn náà. Wọn tún wá lójú àánú ara wọn, àwọn gangan ò tún lójú àánú ara wọn, wọn nífẹ̀ẹ́ ara wọn. Ìkan tó bá rí pé tó ṣubú wájú rẹ̀, yẹn kan ṣubú, wàá try láti gbé dìde, kí ẹ ṣe pé wọn náà tún máa tẹ̀ wọ́n lẹ̀. Then àwọn ọmọ kékeré wọn pè, àwọn àgbàlagbà lọ wá. Ìyá arúgbó kan bẹ́ẹ̀ nígbà tí mo gbé dìde, tí mo ní, "Màmá, ọmọ yín dà?" Ó lóun ọmọ ọmọ wa. Arúgbó, kí ni ẹ wá ṣe ń bì? Ó lóun ọ̀rọ̀ Oríyọmí yóò fẹ́ fojú kun Oríyọmí ni. Ilẹ̀ fi wá bí ètò tí wọ́n pè fún ẹ ṣe làgídìgbò màmá, torí Ọlọ́run, ẹ ṣe làgídìgbò. Àwọn àgbàlagbà yẹn náà dẹ̀ ń ṣubú. Tí wọ́n bá ti ṣubú báyìí, àwọn ọmọ kékeré ó fẹsẹ̀ kọ́ wọn, ọmọ kékeré ó ṣubú. Ẹlòmíì náà, màmá ṣẹ̀wọ̀n pé yóò fọ́ nìsín pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, a bá àwọn ọmọ oṣù 2, oṣù 4, ọmọ ọdún 1 níbì kan tí wọ́n kó wọn sí, wọn tó seven. Àárí ìyá wọn, àwa la ṣẹ̀ṣẹ̀ kó wọn tá a ṣẹ̀ ń wáyà wọn káàkiri.
Owó mi jábọ́ ṣá.
Níbo ni níbo ẹwọ ẹlòmíì kígbe pé ẹ abẹ́ gọ́tà ni o, abẹ́ gọ́tà, abẹ́ gọ́tà. Àwa ń wá àwọn ìyá ọmọ kì í. Ẹlẹ́nìkan wá bá mi, "Aláàjì, mò ń wọ́ ọmọ mi, ọlọ́mọ ọdún mélòó?" Ọlọ́mọ oṣù 2. Ah, ẹnìkan ló ń wá baby ọ̀sẹ̀ 3, baby ọ̀sẹ̀ 3, ọmọ oṣù 2. Bó o lọ ẹ ṣe ṣe tí kò sí lọ́wọ́ yín ni, tí bó o lẹ ṣe gbé nígbà tí èsì kò lè rìn fúnra rẹ̀ tẹ́ ẹ fi rí i.
Ah, Jésù. As well.
Nínú àtẹ̀jáde kan tí adarí ètò ìròyìn fún ààfin Ọ̀ọ̀ni, Ọ̀túnba Moses Ọláfárè fi síta ní ààfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá Kẹta ti sọ pé ọgbẹ́ ọkàn ni ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ fáwọn náà. Kábíyèsí wàá gbàdúrà pé kí Elédùwà tu àwọn òbí àwọn ọmọ tó dolóògbé níbi ìṣẹ̀lẹ̀ náà nínú. Bákan náà wọ́n ní a tún fi àsìkò yìí kẹ́dùn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ yìí, pàápàá jùlọ Gómìnà Ṣèyí Mákindè lórí àwọn ìgbésẹ̀ tó gbé nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Irú ìṣẹ̀lẹ̀ báyìí pè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbo èèyàn láti dáàbò bo àwọn ọmọdé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò tí arábìnrin Naomi fi jẹ́ olórí nílẹ̀ Oòduà, ó fi ìfẹ́ hàn sáwọn ọmọdé nílẹ̀ Ifẹ̀ nípa ṣíṣe àgbékalẹ̀ onírúurú ètò láti ṣe ìrànwọ́ fáwọn èèyàn tí kò rọ́wọ́ họrí láwùjọ, pàápàá jùlọ lásìkò ọdún báyìí. Ilẹ̀ Òdùduwà wàá ṣèlérí láti ṣe ìrànwọ́ lórí akitiyan láti tu àwọn òbí tó pàdánù ọmọ wọn nínú ìṣẹ̀lẹ̀ náà nínú. Ààfin Ọ̀ọ̀ni tún pè fún ọ̀nà láti fòpin sí irú ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú nípa títẹ̀lé àwọn àlàkalẹ̀ lórí ètò ààbò fáwọn ọmọdé láwọn ilé ẹ̀kọ́. Bákan náà ni ààfin Ọ̀ọ̀ni tún bu ẹnu àtẹ́ lu àwọn akọ̀ròyìn kan tí wọ́n ń gbé oríṣiríṣiì ìròyìn èyí tí kò ṣẹlẹ̀ nípa àpèjẹ náà jáde. Bákan náà wọ́n rọ arábìnrin Naomi Sílẹ̀kùnọlá, Ọ̀gbẹ́ni Oríyọmi Hamzat àtàwọn tí wọ́n jọ ṣàgbékalẹ̀ ètò yìí pé kí wọ́n má káàárẹ̀ láti tún ṣe irú ètò yìí lọ́jọ́ iwájú torí ohun tó ṣẹlẹ̀. Wọ́n kàn nílò láti tẹ̀lé àwọn àlàkalẹ̀ lórí ṣíṣe ètò tó ní í ṣe pẹ̀lú ọ̀pọ̀ èèyàn ni, àti pé wọ́n tún ní láti lo gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò.
Ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. A ṣèbà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.